ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ohun tó dá, ọba àṣọ tí a kìí fi méjì ròyìn, ọba tí ò ní bá múgbá, tí ò ní bá máwo, tí ò ní aláfijọ́, ọba hayyu, ọba alààyè tó já sí pé ètí ń ṣe ẹ̀mí síwájú kí gbogbo kan tó mọ bẹ́ẹ̀, ọba tó ṣe ká ní pé ó ti ń bẹ ní ààyè ìwájí ààyè ọba dẹ́dà, hayatu ọba dẹ́dà ó yàtọ̀ sí hayatu àwọn ohun tó dá, àwọn ẹ̀dá. Hayatun lam tasbiquhu al-adab. Ẹ̀rí ìmíbẹ ọba dẹ́dà kò síwájú ẹ̀tì tẹ́lẹ̀ àyè mọ́ sí má pé àkókò kan ń bẹ tí subhanahu ò sí, èyí ni ò sí. Ọba títí ń bẹ ṣọ́jú gbogbo kan tó mọ bẹ́ẹ̀ ni. Nígbà tí gbogbo kan wá ń bẹ, nígbà tó dá gbogbo kan, ọba yìí sì kò tí ń bẹ. Àyèmọ́ sí gbogbo kan nítorí pé àwọn kan tó wáyé, wọ́n wáyé ní ìgbà kan wọn ti mọ bẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wáyé ni. Àyèmọ́ bẹ ló padà kángun wọn. Ẹ̀rí àyèmọ́ bẹ ló padà kángun sí wọn. Ìdá nígbà tí gbogbo kan ò bá wá sí mọ́, subhanahu nìkan náà ni ó ṣe máa ṣe kíni, ló ṣe máa ṣẹ̀mí. Ọba tó ṣe ká ní pé abùkátà rẹ̀ kò bùkátà kankan nínú ẹ̀dá tó dá. Ayin Ọlọ́run ọba, akí Ọlọ́run, asa Ọlọ́run ọba, ọba dẹ́dà. Adúpẹ́ fún ọba dẹ́dà lé gbogbo oore tó ṣe ká ní pé ó ṣe tí sáìdì ẹnìkọ̀ọ̀kan wa, èyí tó kéré àti èyí tó tóbi, èyí tó pamọ́ àti èyí tó hàn. Lẹ́yìn ọpẹ́ fún ọba dẹ́dà, a ṣe ìkẹ́gẹ́ rẹ̀ fún aṣáájú ẹ̀dá, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìín àwọn atba tábìín, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn tiwọn Ọlọ́run má ṣàjẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀ má ṣàjẹ́ ó lẹ́nìkọ̀ọ̀kan wa bá aláìkí méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ètò ìwọ̀n tí a padà fi bá wa sọ̀rọ̀ ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ní kí ni al-ibtida' fi ddin asbabuhu khuturatuhu wa mafasiduhu. Ní ìtumọ̀ tó súnmọ́, òun náà ni ohun tí ń jẹ́ àdádálẹ̀, àwọn nǹkan ọ̀tún ọ̀tún tó ṣe ká ní pé kò ní ọ̀nà kan tó fi tan mọ́ ohun tí ń jẹ́ ẹ̀sìn tí a rí inú ẹ̀sìn wa, Tó ṣe ká nípa àwọn èèyàn sọ di ẹ̀sìn ní òní. Asbabuhu, kí ni máa ń bí, kí ni máa jẹ́ sábàbí tí fi máa ń wáyé, khuturatuhu, aburú rẹ̀, mafasiduhu, ihun tí ló padà jẹ́ ìbàjẹ́ tí ó padà wáyé nígbà tí ó fẹ́ kan bí ó bá ṣe kí ni tó bá wáyé nínú ìgbésí ayé ọmọ èèyàn, tó wáyé nínú àwùjọ àlòmà. Ẹ̀rí kí ni padà máa ń kó bá iṣẹ́ ọmọ èdè ènìyàn, kí ni padà máa ń kó bá àlòmà. Nígbà tí a bá wo ihun tí ń jẹ́ bídíà, èyí ni àdádálẹ̀, àwọn kan ọ̀tún ọ̀tún, a máa rí kòtòrọ̀ rẹ̀, aburú rẹ̀ pé inú ẹ̀sìn, kòtòrọ̀ rẹ̀, aburú rẹ̀ nínú ẹ̀sìn tẹ̀tẹ̀dẹ̀ fi qawli Ibn Abbas, a rí kéègbé nínú ọ̀rọ̀ Ibn Abbas radiyallahu anhuma. Ọ̀rọ̀ Ibn Abbas yìí fi ń hàn wá, ó ń jẹ́ kí ó mọ tẹ ìmọ́lẹ̀ fẹ́mi àti yín láti lè fi máa aburú tí ń jẹ́ àwọn kan ọ̀tún ọ̀tún tí a kì í bọnú ẹ̀sìn, tí ò tán mẹ́sìn, tí ń ṣàpẹ́ ẹ̀sìn. Ibn Abbas sọ fẹ́mi àti yín pé ma atallahu ala nasi amun illa ahdathu fihi bid'atan wa amatu fihi sunna. Ó ní nígbà tó bá ti wáyé fáwọn ọmọ èdè ènìyàn pé wọ́n ń dá àwọn kan ọ̀tún ọ̀tún lẹ̀ nínú ẹ̀sìn, tí wọ́n ń dá bídíà lẹ́lẹ̀, wa amatu fihi sunna. Nígbà tí yẹn bá ti dá ohun tí ń jẹ́ bídíà lẹ́lẹ̀, tí yẹn bá ti ń dá àwọn kan ọ̀tún ọ̀tún àdádálẹ̀ nínú ẹ̀sìn, tí yẹn bá ti ń dálẹ̀, kò sí tàbí ṣùgbọ́n èyí ó máa pa ohun tí ń jẹ́ sunna ni. Ìlànà Nabi sallallahu alayhi wa sallam ló padà máa ṣe kíni, ló padà máa yòrò títí ló padà fi kú. Kọ́lọ́mọdé àmọ́ hatta tahya albida, títí a fi wáyé pé ohun tí ń jẹ́ bídíà ló jẹ́ ohun tó jẹ́ ohun tó borí, ohun táwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn. Tá bá wo inú àwùjọ tí a wà yìí, á rí pé àwọn àṣe náà ló pọ̀ láwùjọ. Fannasu ittakhadhu sunna bid'atan. Àwọn èèyàn padà wá mú ohun tí ń jẹ́ sunna, wọ́n sọ di bídíà, tí wọ́n ń jẹ́ ìkan ìmọ̀ níwájú àwọn èèyàn pé èwo lẹ tún gbédè yìí, àfẹ́ gbàgbọ́ yìí mà, àwọn náà dà ó mọ́ wa, àgbàgbọ́ yìí àwọn àfà, àyẹ̀mọ́ gbàgbọ́ yìí àwọn àfà. Òun ni wípé kí ni ìwọ náà bùkátà kó kéwú, kó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn yẹn. Li'anna ma'rifatal abd, li'anna ma'rifatal abd rabbahu. Ẹ̀rí kọ́ ọmọ èdè ènìyàn kó mọ̀ nípa ọba dẹ́dà, ma'rifatal abd dinahu, kọ́ ọmọ èdè ènìyàn kó mọ̀ nípa ẹ̀sìn rẹ̀, wa ma'rifatal abd nabiyyahu, kó mọ̀ nípa ohun tí ń jẹ́ ànábì ẹ̀. Àwọn ìpìlẹ̀ kan tó ṣe ká ní pé kí ni kò gbọ́dọ̀ bọ́ fọ́mọ èdè ènìyàn. Tọ́mọ èdè ènìyàn bá wà láyé tí ò bá mọ àwọn kan wọ̀nyí, ló padà jìyà léyìí tó ní agbára. Tó bá wáyé tí ò bá kọ́ Faransé, kò kọ́wé, kò sí ohun tó burú. Tó bá wáyé tó bá nùn òṣìṣẹ́, tó gbọ́nà wò sí, tó lọ sí iṣẹ́ òwò tó wò gbé, kò sí ohun tó burú. Ohun tí ń jẹ́ bídíà, àwọn èèyàn mọ̀ gbé Ọlọ́run ọba tóbi nígbà tí wọ́n bá gbọ́ bídíà. Èyí ni àdádálẹ̀. Àkókò náà la wà yìí. Nígbà tí èèyàn bá ti ń gbìyànjú, tí èèyàn ti ń ṣe bídíà, tí ń dá àdádálẹ̀ nínú ẹ̀sìn, tí ò sí tàbí ṣùgbọ́n ìyà ni ló máa pa ohun tí ń jẹ́ ohun tí ń jẹ́ sunna. Wal iyadhu billah. Kí ọba dẹ́dà kí ó jọ kó ṣọ́ èmi àti nípa àbúrò yìí. Jàmá Mùsùlùmí, a fi yíra pé tẹ̀tẹ́lifà asbábù nùṣọ́ ìlbídà, ohun tí ń jẹ́ tí máa ń jẹ́ kí bídíà kó ṣẹ́, ìpìlẹ̀ rẹ̀, àwọn ìpìlẹ̀ bídíà, àwọn ohun tó máa jẹ́ sábàbí ìṣẹ́ bídíà tí bídíà ó fi máa ṣẹ́, yàní tẹ̀tẹ́lif bí ikhtilafi az-zaman wal-makan. A máa padà ṣẹlẹ̀ bí tí ohun tí ń jẹ́ zamani, àkókò tá à ń lò, àti ohun tí ń jẹ́ àyè tá à ń lò, bí tí bá ṣe ń rí. Ẹ rí pé àwọn bídíà kan ń bẹ lánàá tó ṣe ká ní pé àwọn míì, àwọn tí wọ́n lò gbà àná lórí bí tí wọ́n ṣe ń ṣèṣẹ̀mí wọn ni wọ́n fi gbé bídíà yìí kalẹ̀. Àwọn kan ó tó máa lò lónìí, àwọn ó tó máa gbé bídíà lẹ́nu kan. Gbogbo ọ̀nà tí bídíà ó gbà tó fi wáyé, aburú ni, a ò gbọ́dọ̀ rí. Wa bi ikhtilafi an-nas wa ahwalihim, ikhtilaf àwọn èèyàn, ìṣe àwọn èèyàn, ìṣọwọ́ ṣe àwọn èèyàn bí tán ṣe yàtọ̀ síra wọn.
Àti ìṣe wọn ló mọ̀ jẹ́ pé kí ni ká mọ̀ rí bídíàn. Bídíàn tí a rí lọ́dọ̀ wọn kan, a rí pé kí ni a ní lọ́dọ̀ wọn ẹni lémi tó padà máa yàtọ̀ síra wọn. Ẹ̀rí alùbídàn wal firaq, àwọn olùbídíàn wọ́n máa ń pín ni, wọ́n yìí jọra wọn. Tán ẹ bá débì kan nísìn, tó bá ṣe ká ní pé àdádálẹ̀ ni wọ́n ṣe ní ibẹ̀, ẹ yìí pé ẹ bá dé ibòmíì, àdádálẹ̀ náà ló tún yàtọ̀. Ẹ yìí bíi pé òjíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n rán sí wọn ni. Àmọ́ nígbà tí ẹ bá wà lérí sunna, ahlu sunna wal jamaa, ìwọ̀n tí ń jẹ́ sunna jamaa ni. Tẹ bá dé Amẹ́ríkà, ìwọ̀n tó jẹ́ ìpìlẹ̀ sunna kì í yàtọ̀. Kódà tẹ bá wọnú tí ń jẹ́ òṣùpá, ìwọ̀n tí ń jẹ́ sunna, tán bá ń ṣe sunna, àwọn èèyàn bá ń gbé ọ̀hún tí wọ́n bá ń ṣe sunna, àwọn tí wọ́n ń bẹ léyìí lẹ̀, ẹ yìí pé ìkankan náà ni wọ́n mọ̀ ṣe, kò ní yàtọ̀. Li annahum jamaa, jamaa ni wọ́n ṣe kí ni wọ́n pín. Nam. Àwọn asbab min ahammi asbab al-ibtida' fi din, àwọn tó mọ̀ jẹ́ gbòógì, ẹ̀rí tó mọ̀ jẹ́ gbòógì sábàbí táwọn èèyàn tí wọ́n ṣe kí ni wọ́n fi ń gbé bídíàn, tí wọ́n fi ń gbé kalẹ̀, tí wọ́n fi ń tẹ̀yẹ sínú bídíàn, tí wọ́n fi ń mú kó sínú bídíàn. Al-awwal al-jahlu bid-din. A gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀, jẹ́ al-jahlu bid-din, àìmọ̀kan, ká má mọ̀kan nípa ẹ̀sìn. Gbogbo àná lálọ́ ilé kéwú, gbogbo alágbá licence, gbogbo alágbá maîtrise, gbogbo alágbá doctorat. Ṣe gbogbo àná lápadà wá dá sínú tí ń jẹ́ ẹ̀sìn ni? Nígbà tó ṣe ká ní pé fìlí ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ kọ́ lẹ, fìlí ọ̀tọ̀ọ̀tọ̀ òun lẹ ṣe. Inú kí òun náà ni dèzọ́dì ìfẹ́ wà. Àwọn tó ṣe ká ní pé ìwé ètò ilé ayé ni, ilé ayé ni wọ́n fi ń tò ètò rẹ̀, wọ́n gbìyànjú, wọ́n mẹ̀tẹ́ ní ètò yìí jù wá lọ. Èèyàn ní doctorat fi lugha, doctorat fi handasa, fi handasa, ó ní doctorat nínú lugha, nínú èdè, doctorat bóyá àwọn kan bíi engineering, àwọn kan tó ṣe nìyẹn. Ó ti kéwú, wọ́n ti ń pè láfa, wọ́n bá gbé ìbéèrè wá, ìbéèrè èmi ìmá kò sí lọ́dọ̀ tiẹ̀, yín tó kí wọ́n ti pè láfa, àìmá wàá sọ ìbéèrè yìí, ó rí pé kí ni ó gbóhùn kò láwùjọ ìjà àfà àgbègbè tó ń gbé, wọ́n wá ń fi àfà, wọ́n ń pè wọn láfà, òun ò wá lè dáhùn ìbéèrè. Èèyàn ó sọ ohun téèyàn yẹ kí èèyàn sọ sínú ṣẹ̀ríà. Tí yẹn gbà tí a bá wo àwùjọ káàró òjíire, á rí pé ẹ̀tànjẹ ó pọ̀, billahi alazim. Olòmí ń bẹ nísìn, àsìkò táwọn èèyàn ń gbóra, táwọn fara gbóra tí wọ́n fi ń kéwú, òun kò ní fara gbó, kò ní fara gbóra, kò ní fara gbólẹ̀ o. Àwọn èèyàn fara gbólẹ̀ tí wọ́n fi ń kéwú, inú rẹ̀ gbé ló padà máa wà. Tí wọ́n ní oyè kan sọ̀ nísìn pé wọ́n fẹ́ jẹ, ló ṣẹ̀ṣẹ̀ máa sáré gbogbo ọ̀nà ló gbà ló fi ṣe kíni, ló fi joyè. Aláìmọ̀kan tí ń ṣe kíni tó fẹ́ darí àwọn èèyàn. Kayfa yaquduhum, kayfa yaquduhum, báwo ló fẹ́ darí wọn gbà? Yaquduhum bil jahl, ló darí wọn pẹ̀lú àìmọ̀kan, ló sọ ohun tó yẹ kó sọ fáwọn èèyàn. Àwọn ta ló gbé débẹ̀? Àwọn ìsìlámù kàn mí náà ni kò ṣe é bùdànù, àwọn ni wọ́n gbé débẹ̀. Ìtẹríba tó tẹríba fún wọn ló ṣe sábàbí ni wọ́n fi gbé débẹ̀. Kì í ṣe ká ní pé ìmọ̀ náà ń bẹ lára rẹ̀ tó fi débẹ̀ ló máa tijú wọn. Àwọn náà kú ṣe ìsìlámù ti tẹ́lẹ̀, wọ́n sì gbogbo ara ṣe ìsìlámù. Ìsìlámù yìí kàn mí náà ni, ẹjẹ́ àjọ ọmọ ṣe pọ̀, kò ṣe bùdànù ni, wọ́n ti fi kàn mí lá, wọ́n ti fi kàn mí, wọ́n ti fi kàn mí, ẹjẹ́ fi mọ ṣe, ẹjẹ́ àjọ ọmọ ṣe pọ̀. Ó sì ní ohun tí a rí bẹ̀ tí wọ́n fi ń ṣe ìjẹ táyé, ó lè ṣeéṣe lólòmí ṣe kí ni ìfi ń ṣe ìsìlámù yìí. Rẹ̀ rí àwọn eléyìí lòun máa tẹríba fún, ìtẹríba fún tí ń tẹríba fún wọn, tí ń gbọ́rọ̀ fún wọn, wọ́n ní lágbájá òun náà sáàkéde ẹ̀, ẹja fi jẹ́. Fayaquduhum bil jahl, ló padà máa darí wọn pẹ̀lú àyèmàkà. Àwọn kan tí ń ṣẹlẹ̀ lágbègbè wa ni. Walahu suwarun mukhtalifa. Ṣẹwárí al-jahlu bid-din, ó ní àwọn àwòrán oríṣiríṣi ní ń bẹ fún. Kal-jahlu bin nusus shar'iyya, àyèmàkan nípa pé kí ni àwọn tí ń jẹ́ àwọn nusus shar'iyya, àwọn test islamic tí ń bẹ, ó ṣeé ṣe kéèyàn mọ̀ nípa rẹ̀. Tafsiri kí làwọn olùmọ̀ sọ nípa rẹ̀, ló wà máa ṣe tafsir bi ra'yihi, pẹ̀lú kíni, pẹ̀lú làákàyè rẹ̀ ló sì gbé kalẹ̀ fáwọn èèyàn. Ó lè ṣe kíni, ó lè ṣe sábà bí ohun tí ń jẹ́ Bid'a sínú kíni, sínú ẹ̀sìn. Èyí ni àdádálẹ̀. Ay aljahlu bimanzilatiha bimanzilati an-nusus ash-shar'iyya. Hadithu tí a fẹ́ kà, hadithu sahihu ni, hadithu tó fẹsẹ̀ múlẹ̀ ni. Ń pè hadithu da'if, hadithu tó lẹ, ń pè ní sahihu, ń fi ń ṣe wọn, ń sì ń lò níbi ìdájọ́ kíni, ìdájọ́ ẹ̀sìn, ń lò níbi ẹ̀sìn, ń lò sínú ẹ̀sìn. Ẹ yí pé ya'ti bil ajaib fi ddin, ló mú àwọn nǹkan èèmà wá nínú ohun tí ń jẹ́ ẹ̀sìn yìí. Ló sì ṣe kan pẹ̀lú kíni, pẹ̀lú àyìmọ̀ kan. Nítorí ohun tó ń pè ní ìmọ̀, àyìmọ̀ kan ní fi ń ṣe kí ní fi ń lò gbèsè ayé, òun sì ń pè ní ìmọ̀. Ẹ̀rí. Òun ló sì ti ní àwọn jàmáà tiẹ̀ lẹ́yìn yìí. Òun náà gan láha, ó jẹ́, ó tẹ̀ wọ́n lọ́kàn àwọn kan tí wọ́n ń tẹ̀lé. Àwọn tí wọ́n sì ń tẹ̀lé àwọn aláìmọ̀ kan ni. Òun ni tíra àwọn, wọn rí tíra kà. Ìwọ̀n tí rí tíra wọn sọ fún wọn ni wọ́n sì ṣe kí ni, wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n tẹ̀lé yìí náà ni. Tó àìmọ̀ kan ni. Ìdán ìmọ̀ rí bẹ́ẹ̀. Al-jahlu bi manzilati an-nususi ash-shar'iyya. Kí yẹn yóò pè níbi ihun tí ń jẹ́ àwọn text Islamic. Kí ni manzila rẹ̀? Kí ni ipò tó wà? Da'ifu ni, sahihu ni. Ẹ̀rí. Wal-jahl bidalalati al-alfaz, dilalatu al-alfaz. Lafzu tí a rí nínú hadithi, amúrù ni, ànábì ń pa wá láṣẹ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, mandubu ni, ihun tí a fẹ́ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, makuruhu ni, kí ni tọ́ka fún wa? Kí làwọn olùmọ̀ gbé kalẹ̀ níbi ọ̀rọ̀ kíni, níbi àwọn alfáàzì, àwọn ọ̀rọ̀ tí a rí nínú hadithi, àbí nínú ayatul Qur'ani, àbí nínú àwọn nususu sharia, àwọn text Islamic? Kí ni ìtumọ̀ rẹ̀? Kí lè wó gbà Ọlọ́run ọba nínú rẹ̀? Kí ni tọ́ka fún wa? Kí lè wó gbà Nabi sallallahu alaihi wasallam nínú rẹ̀? Kí ni tọ́ka fún wa? Téyàn ò bá mọ̀, téyàn wá fi àyè mọ̀ kan fi tó, ló kí ohun tó yẹ kó kì sínú ẹ̀sìn, ló kì sínú ẹ̀sìn. Ẹ̀rí. Gbogbo ohun tí ń jẹ́ àwọn qawaidu al-ulum wa usuliha, qawaidu usuliyya, ẹ̀rí, al-qawaidu al-fiqhiyya, láwọn qawaidu al-fiqhiyya, qawaidu usuliyya. Ẹni tó jẹ́ àfà, ẹni tó fẹ́ darí èèyàn, ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, kó kọ́kọ́ nípa rẹ̀, kó yanjú. Wà ilá ló tì àwọn èèyàn lọ síbi ohun tí ò yẹ kó tì àwọn èèyàn lọ, ló tì wọ́n lọ sínú ìgbẹ́. Tí a fi wá máa burú tí ń bẹ níbi jahlu bid-din, àìmọ̀kan níbi ẹ̀sìn Ọlọ́run ọba dẹ́dà, aburú tí ń bẹ nínú rẹ̀. Àyà pọ́nbélé tọba dẹ́dà tí ń tó sọ fún, tí ọba dẹ́dà tó fi ń yé wa nínú àyà yìí pé aburú àìmọ̀kanú ẹ̀sìn ó burú jáàtì rẹ̀ o. Ọlọ́run ní qul innama harrama rabbi al-fawahish ma zahara minha wa ma batan. Ọlọ́run ó ní ìwọ ànábì sọ fún wọn, sọ fún àwọn sọ̀hábà, sọ fún àwọn àlùmọ̀ rẹ̀. Ọba dẹ́dà ó ṣe léèwọ̀, sọ pé ọba rẹ̀ ó ṣe léèwọ̀ àwọn ohun tí ń jẹ́ àwọn fawahish, àwọn ìwà tí ò dáa, àwọn ìwà tó ṣe ká ní pé téèyàn bá rí, èèyàn ó dẹni ìkórìíra lọ́wọ́ ẹni tí ń kó lọ́wọ́ rẹ̀ ló padà dẹni ìkórìíra. Ẹ̀rí, ma zahara minha wa ma batan, èyí tó hàn àti èyí tó pamọ́ nínú ìwà tí ò da, ìwà ẹ̀ṣẹ̀, ìwà ìbìlẹ̀jẹ́. Ọba dẹ́dà ó ṣe kí ni? Ó kìlọ̀ ẹ̀ fẹ́mi àti yín. Ẹ̀rí, wal ithm, ẹ̀ṣẹ̀. Àwọn àfáà mi tó pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó já sí pé ó lè kó ìnira bá ẹni lémìí, gẹ́gẹ́ bí ká pààyàn ni, gẹ́gẹ́ bí ká jalè ni, ẹ̀rí, wal baghi, ìkọjá ẹnu ààlà lérí èèyàn bi ghayril haqq, ìkọjá ẹnu ààlà lérí ọmọ èdè ènìyàn.
Gbọ̀nà àbòsí, bi ghayri al-haqq, gbọ̀nà àbòsí. Ẹ̀rí tí yẹn bá bí mi pé tí yẹn bá èèyàn lè wá bí pé ṣé yẹn máa ń kọjá ẹnu ààlà lérí èèyàn gbọ̀nà tó tọ́ ni, nígbà tí yẹn bá pàdé ẹni tó ṣe ká ní pé ó fẹ́ gba owó lọ́dọ̀ èèyàn, tó fẹ́ kọjá ẹnu ààlà lérí èèyàn, tí yẹn bá pa á dìfáǹdì ara rẹ̀, tó wá já sí pé ó wà lọ jẹ́ sí ikú fún kọ́, ó kọjá ẹnu ààlà lérí rẹ̀, àmọ́ gbọ̀nà tó tọ́, nítorí pé ó dìfáǹdì rẹ̀ ni. Ẹ̀rí, ó dìfẹ́ǹdì rẹ̀ bẹ́ẹ̀ ni. Wa an tushriku billahi ma lam yunazzil bihi sultanan. Inú àwọn ẹ̀ṣẹ̀ tí ọba dẹ́dà kọ fẹ́mi àti òun ni kíyàn pa kan mí pọ̀ mọ́ ọba dẹ́dà. Gbogbo ohun tí ń jẹ́ ẹbọ, gbogbo ọ̀nà tó gbà tó fi wá, kò sí ẹ̀rí kan láti ọ̀dọ̀ ọba dẹ́dà tí fi ń lélẹ̀ fẹ́mi àti wípé ẹbọ yìí ó tọ́. Ẹbọ ò nẹ́rìí lọ́dọ̀ ẹni tí ń ṣe. Wọn ní tíra. Faman abada Allahi, faman abada ma'a Allahi ilahan akhar fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sìn nǹkan mi, abada ma'a Allahi ilahan akhar, ó sin ọba dẹ́dà, ó tún sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba, fahuwa mushrik. Wa man abada duna Allahi subhanahu wa ta'ala fahuwa mushrik. Gbogbo ohun tó sin nǹkan mi tó kìí sí ọba dẹ́dà, fahuwa mushrik. Gbogbo ohun téèyàn ó sìn láyé, ohun tó kìí sí ọba dẹ́dà ni, tí ò sí tàbí ṣùgbọ́n. Nítorí pé ọba dẹ́dà òun ní ń dá ìkan. Gbogbo ohun tó yàtọ̀ sí ọba dẹ́dà, fahuwa makhluq, ohun tí a dá ni. Wa huwa khaliqun, ọba tí ń dá ìkan ni ọba dẹ́dà, ọba tí ń bẹ lókè gbogbo kan ni. Tí èèyàn bá gbé ọba dẹ́dà kalẹ̀ tó ní òun fẹ́ sin ọba dẹ́dà, la shakka annahu sayabuda ghayrahu, ló sì kan mi tó yàtọ̀ sí ọba dẹ́dà. Falabuda an takuna ibadatullahi mutamahida. Ìjọsìn ọba dẹ́dà ó gbọ́dọ̀ já sí wípé a gbé láàṣọ fún òun nìkan ni. Ìjọsìn ò gbọ́dọ̀ ní àmúlùmálà, kò gbọ́dọ̀ ní àròpọ̀. Ẹ gbọ́wé, ẹ gbọ́yé, ẹ gbàgbọ́yé. Ìjọsìn ọba dẹ́dà kò gbọ́dọ̀ ní àmúlùmálà, kò gbọ́dọ̀ ní àròpọ̀. A gbọ́dọ̀ gbé ìjọsìn fún ọba dẹ́dà ni. A ò gbọ́dọ̀ gbé tàwákùl, ìgbáradì ìkan mi, a gbọ́dọ̀ gbáradì ìkan mi lẹ́yìn Ọlọ́run ọba. A ò gbọ́dọ̀ wáyì kankan. Gbogbo ohun tí ẹrú padà wá lẹ́yìn ọba dẹ́dà, bíi pé kíyàn máa wé akàn ni, àbí kíyàn máa wá àti sun akàn. Gbogbo ẹ tí ń wá àti sun akàn tó wà létí omi ló padà pẹ́ létí omi ni. Fatawakul naun min anwa'il ibada wa sarfuhu li ghayri Allah subhanahu wa ta'ala shirkun. Ká gbé ara, ká gbáradì ìfaratì kan mí lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà, ẹbọ ni. Nítorí pé ká faratì ọba dẹ́dà, inú àwọn ìròyìn àwọn kan nínú àwọn ìròyìn ìjọsìn ni tí a gbọ́dọ̀ gbé fún ìkan mi lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo eré tí èèyàn ó padà wá sá pé mo fẹ́ gbé, mo tún wá kan mi lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà, tí ò bá sínú eré, tí ò sínú kádàrá ọmọ èdè nìyà, ọmọ èdè náà lè sá ni, ọmọ èdè náà ò lè sá, wàláhì. Èyí tó fi dánú pé gbogbo ìgbà tí ìkan bá kin ẹrú, kó gbìyànjú láti tọpinpin àwọn asbábù mashru'a, àwọn ìlànà tó tọ́ tí ọba dẹ́dà pa mí láàṣẹ tí ma fi lè wá àbáyọ níbi ohun tí ń ṣe mí yìí, òun náà nítọ̀ kì í má tọ̀ ohun tí ọba dẹ́dà ò ṣe kí ni kò pa mí láṣẹ láti fi lè wá ọ̀nà àbáyọ lórí rẹ̀. Naam. Wa an taqulu ala Allahi ma la ta'lamun. Ọlọ́run wa ní aburú tí ń bẹ nínú àwọn aburú tí a kọ̀ fún yín tí ẹ gbọ́dọ̀ dédìí ẹ̀ ní pé kí ni kí ẹ sọ ihun tí ẹ mọ̀ nípa Allah subhanahu wa ta'ala, ihun tí ẹ mọ̀ nípa Ọlọ́run, kí ẹ máa polongo sáyé bí tó ṣe rí nìyẹn. Òun ló pọ̀ láyé. Àwọn náà fẹ́ di kí ni, a fẹ́ di, báwo la ti pè é, a fẹ́ di celeb, gbajúmọ̀, kí wọ́n mọ̀ wá. Wallah, èyí tó pọ̀ láyé ni. Àfáà Ibn Qayyim al-Jawzi Rahimahullah ta'ala, wọ́n ní wa amma al-qawlu ala Allahi bila ilmin fahuwa ashaddu hadhihi al-muharramat. Ó ní kíyàn wá sọ nípa Ọlọ́run, kíyàn sọ nípa Ọlọ́run ọba ihun tí yóò mà, ó ní òun ló fi burú jùlọ nínú àwọn ihun tí ọba dídá ṣe léèwọ̀ nínú àyà yìí. Wa huwa aslun wa a'zamuha ithman, òun lẹ̀ṣẹ̀ tí ṣe kí ni tó fi jẹ́ ẹ̀ṣẹ̀ tó ṣe ká ní pé kí ni olúborí ẹ̀ṣẹ̀ nínú àyà yìí. Nítorí pé al-qawlu ala Allahi bila ilmin, ká sọ̀rọ̀ nípa Allah subhanahu wa ta'ala láláì má ní ìmọ̀ nípa rẹ̀, a ní huwa aslu shirk, òun náà ní ìpìlẹ̀ ohun tí ń jẹ́ gbogbo ohun tí ń jẹ́ ẹbọ. Gbogbo ẹni tí ń ṣẹbọ nísìn, ẹbí wọn kí wọ́n fún wa ní ìró nípa ohun tí wọ́n ń ṣe. Fa aina daliluhum ma aslu fi dhalik. Kí ni aslu ohun tí wọ́n ń ṣe? Kí ni ẹ̀rí wọn? Gbogbo ẹni tí ń ṣẹbọ, àwọn tí ń yípo sàárè, àwọn tí wọ́n ní ẹ̀kọ́ tí wọ́n kọ́ ọ̀kan sí ilé wọn, èyí tí wọ́n rì sí ṣọ́ọ̀bù, èyí tí wọ́n rì sí gbangba ilé, èyí tí wọ́n rì sínú yàrá. Fa aina daliluhum. Ibo ni ìtọ́ka wà láti ọ̀dọ̀ Ọlọ́run? Ọ̀nà ní tí ọ̀nà tí ẹ gbà yẹn, òun náà ní ọ̀nà tó ṣe ká ní pé kí ni ẹ lè fi dáàbò bo ara yín. Laysa hunaka dalil, kò sí dalil, kò sí ìtọ́ka. Àbí àṣẹ tó lòmí ńlá kó tó jáde, ìgbẹ́ tó lòmí ń sin, fa aina daliluhum, kò sí ẹ̀rí. Nítorí pé ìṣe kan láláì má ní ẹ̀rí, àmọ́ ìṣe kan, kéèyàn ṣe kan, kéèyàn sọ nípa Allah subhanahu wa ta'ala ohun tí yóò nímọ̀ nípa rẹ̀, aslu ashirk wal-kufr, òun náà ní ìpìlẹ̀ ìṣe kèfèrí sí Allah subhanahu wa ta'ala. Wa alayhi ussisatil bid'a wa dalalat. Ẹ pé gbogbo ohun tí ń jẹ́ ìpìlẹ̀ bid'a àti ọ̀nà àánú, ẹ̀rí èyí rẹ̀ ni wọ́n mọ̀ sí, èyí rẹ̀ òun ni wọ́n mọ ohun tí ń jẹ́ bídà àti ọ̀nà àánú. Èyí kí ni kíyàn sọ ọ̀kan nípa Allah subhanahu wa ta'ala ní ohun tí yóò nímọ̀ nípa rẹ̀. Fa kullu bid'atin mudillatin fi ddin asasuha al-qawlu ala Allahi bila ilmin. Gbogbo ohun tí ń jẹ́ bídà tó ṣe ká ní pé bídà ọ̀nà àánú, gbogbo ohun tí ń jẹ́ bídà ọ̀nà àánú. Olómìnira ní gbólóhùn Umar kọ́ tó sọ pé bídíàn dáadáa lòun dálẹ̀ nípa ọ̀rọ̀ tarawih. Bídíàn tó wà bẹ́ẹ̀, bídíàn lafzu lughawi ni. Albídà ma'naha yàní albídà fi lugha, bídíàn nínú èdè, kíyàn dá ìkan tí ò sílẹ̀ ti tẹ́lẹ̀, kíyàn dá, kíyàn gbé wá, wọn là ń pè bídíàn. Kíyàn wá lónú èdè, ó lónú èdè ni, kò lónú kí ni inú wọn tí ń jẹ́ ṣẹ̀ríà. Ẹ̀rí àti pé báwo ni ó fẹ́ Umar ó ṣe kí ni ó ṣe sọ pé òun fẹ́ ṣe bídíàn sínú ẹ̀sìn? Subhanallah, Umar ló ṣe bídíàn. Káàtẹ̀ tó wá sọ pé Umar wá ṣe kan, ẹ̀rí tó wá ṣe kan, Umar ó wá ṣe kan, rí Umar tí owó fẹ́ ṣe bẹ́ẹ̀ wà lọ́tọ̀dọ̀ Umar, hal nusammihi bid'a? Ṣé á pè ní bídíàn ni? Pẹ̀lú ọ̀rọ̀ anábì sallallahu alaihi wasallam tí ń sọ fún wa pé kí ni anábì ní alaykum bi sunnati wa sunnatil khulafa'i ar-rashidin, ẹ tẹ̀lé súnà mi àti súnà wọn tó mọ̀ jẹ́ súnà àwọn àrólé mi mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀rí ibẹ̀ ní ìsìnkú tí lè di kí ni a lè pé bídíà má. Ẹ̀rí naam, nínú àwọn ohun tí ó máa tó ṣokùnfà elbida elibtida, àdádálẹ̀ inú ẹ̀sìn, òun náà ni ittiba'ul hawa, ìtẹ̀lé ìfẹ́ inú, ìmú ìfẹ́ ẹnu ní Ọlọ́run ẹni. Ẹ̀rí li'annahu yasuddu an-nasa an ittiba'i sunna wal huda. Ẹ̀rí nítorí pé ohun tí ń jẹ́ ìtẹ̀lé Ìfẹ́ inú a máa kọ dí àwọn èèyàn kò níbi ohun tí ń jẹ́ ìtẹ̀lé súnà àti ìtẹ̀lé ìmọ̀nà. Ọlọ́run sọ fẹ́mi àti pé kí ni wala tuti. Ọlọ́run sọ fún ànábì, ọ̀rọ̀ tá Ọlọ́run sọ pé kìtọ́bù ọ̀rọ̀ yìí ànábì ní ń bá wí. Tọ́lọ́run bá sì darí ọ̀rọ̀ kọ ànábì, gbogbo àná ní ń bá wí. Àyàfi ká rí pé ìṣe kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ń sọ fún wa pé hadha yakhusu nabiyya sallallahu alayhi wa sallam, èyí báyìí ànábì nìkan la dojú ẹ̀kọ́. Ọlọ́run bá ànábì wí, ìsì ń darí ọ̀rọ̀ kèmí náà àtẹ̀yìn náà. Ọlọ́run ní wala tuti man aghfalna qalbahu, má ṣe tẹ̀lé gbogbo ẹ̀ṣọ́ kan pé kí ni a ti sí ọkàn rẹ̀ an zikrina, àwọn tó ṣe ká ní pé a sí ọkàn wọn níbi ìrántí àwọn Ọlọ́run, wattaba hawa, tó tẹ̀lé ìfẹ́ inú rẹ̀, ayé sọ̀rọ̀ taban li hawa, ẹ̀rí ó tẹ̀lé ìfẹ́ inú, ó sọ ìfẹ́, ó sọ ọkàn rẹ̀ di àfá rẹ̀. Èyí ní pọ̀ lọ́dọ̀ Yorùbá lónìí, ọkàn tòun làfá tòun. Subhanallah al-karim, aburú lánìí ọ̀rọ̀ tó gbólóhùn tó burú ni tí èyàn gbọ́dọ̀ sọ. Yaf'alu ma tashtahihi nafsuhu, ihun tí ẹ̀mí ẹ̀ bá fẹ́ ló padà ṣe, ihun tẹ́mi ò bá kọ̀ fún ló padà filẹ̀. Fa aina nususu shar'iyya, ibo ni àwọn ohun tí ń jẹ́ tẹ́sì islamic wà tọ́lọ́run gbé fún wa? Olòmí ò ní tọkàn tòun bá ti kọ̀ kankan, ọkàn ẹ̀ bá kọ̀ ká fi ohun tí ń jẹ́ Ìsìlámù gbé. Ẹ̀rí, ṣé ohun tí ọkàn ń kọ̀ fún ẹ̀ yí báyìí, ṣé ohun tí Ìsìlámù kọ̀ ni? Tó bá ṣe ká ní pé ohun tí Ìsìlámù ò kọ́ kọ́, ìwọ fẹ́ jẹ́ kí ọkàn ẹ̀ kọ̀, ó máa tẹ̀lé ọkàn ẹ̀. Tó bá ṣe ká ní pé ohun tí Ìsìlámù wa kọ̀ ni ọkàn wa kọ̀, ìwọ ò ní kọ̀ nítorí pé ọkàn ẹ̀ kọ̀, ó kọ̀ nítorí pé Ìsìlámù kọ̀ ló fi ń kọ̀. Ẹ̀rí naam, nínú àwọn ohun tí a tún gbọ́dọ̀ mọ̀ tó mọ̀ jẹ́ sábàbí elbida, àwọn ohun tí ń jẹ́ àdádálẹ̀ nínú ẹ̀sìn, taqdimu ara'i shuyukh wal akabir ala nusus. Ẹ̀rí, taqdimu ara'i shuyukh wal akabir ala nusus, òun náà ni ká máa gbé síwájú, kó máa síwájú, a máa jẹ́ kó síwájú ìṣe àwọn àáfàá wa tó ti lọ, àwọn ẹni ìṣíwájú, àwọn bàbá àná. Àwọn gbólóhùn kan mọ́ ń gbọ́ lọ́dọ̀ àwọn Yorùbá ni wípé, lọ́dọ̀ àwọn Yorùbá ni wípé bí táwọn bàbá àná ṣe ṣe tó ṣe nálùbáríkà, táwọn bàbá àná bá ṣe gbọ́nà tí ànábì sallallahu alaihi wasallam gbé kalẹ̀ fẹ́mi àti yín ló nálùbáríkà, á ní ó nálùbáríkà. Àmọ́ tó bá ṣe ká ní pé ó ya pa ohun tí ń jẹ́ ìlànà ànábì sallallahu alaihi wasallam, kò lè nálùbáríkà. Gbogbo ẹni tó bá ṣe kan tó wá ṣe ká ní pé ó jẹ́ ohun tí wọ́n ń takò ìlànà tí ànábì sallallahu alaihi wasallam gbé kalẹ̀ fẹ́mi àti yín, a lè pé kíni, a lè pé kíní ẹ̀ gbé kíní ẹ̀ ṣàlùbáríkà. Ẹjá lọ yí ọ̀rọ̀ yìí wò. Àwọn bàbá ànábì tán ṣe ṣe nìyẹn tó fi ná àlùbáríkà. Ìjà ànábì ṣe bẹ́ẹ̀? Tó bá ṣe ká ní pé àwọn bàbá àná ṣe lé ìlànà tí ànábì sallallahu alaihi wasallam gbé kalẹ̀ fẹ́mi àti yín, ẹ̀hẹ́n, a ní pé Alhamdulillah, ìlànà tí àwọn bàbá àná tọ̀ tó jẹ́ ìlànà ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run níbi kíkì ní ọ̀hún kó ní àlùbáríkà. Àwọn kan àyèmọ́ ìlà máa ń ṣe tó já sí pé ohun tó tako ìlànà nábì, tó tako súnà nábì sallallahu alaihi wasallam, tá a sì ń sọ pé ó ní àlùbáríkà. Báwo ló ṣe ní àlùbáríkà? Ṣé kí yẹn rí gbádùn láyé? Subhanallah. Èyàn rí gbádùn láyé làlùbáríkà? Subhanallah. Ó yẹ ká tún wò. Ẹ̀rí, àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n ṣe, wọ́n rí pé bí táwọn ṣe ń fẹ́ yẹn ó rí bẹ́ẹ̀, ṣé ìlàbọ̀dé àlùbáríkà ni? Ara ẹ̀rí. Nara fi zamanina man qaddam ra'ya shuyukhihim aw jama'atihim aw ahzabihim aw qaba'ilihim aw abaihim aw arafihim aw anzimatihim aw qawaninihim ala nusus thabita fil kitabi wa sunnah. Ihun tí Ọlọ́run ní kí ó máa ṣẹlẹ̀ ní àkókò wa tí ò yé máa ṣẹlẹ̀ ní àwùjọ Yorùbá gan lára ni wípé kí ni àwọn èèyàn wọ́n gbé síwájú, wọ́n wá fi sẹ́yìn Ihun tí ń jẹ́ àwọn ohun tí ń jẹ́ nususu shar'iyya, àwọn ìlànà, àwọn text Islamic, Quran, ayatu min al-Quran, ahadithu nabawiyya, àwọn ahadith látọ̀dọ̀ Nabi sallallahu alayhi wa sallam, wọ́n gbé sí ẹ̀yìn, wọ́n wá gbé ohun tí ń jẹ́ ètò àbí èrò táwọn bàbá àná gbé kalẹ̀, àbí èrò táwọn jàmáà kan gbé kalẹ̀ tí wọ́n rìn lérí rẹ̀. Àwọn jàmáà kan ń bẹ nísìn, àwọn ti níbi táwọn ṣe ń ṣe nǹkan táwọn. Tán bá kírun bò ṣe, wọ́n náà àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ ṣe kankan ìkan báyìí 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 báyìí. Ètò tẹ́ tó tẹ́ gbé kalẹ̀ yẹn, tánàbí gbé kalẹ̀, ẹ̀yin náà ó sì mọ̀ pé ànábì náà lẹ́ ń tẹ̀lé. Ànábì wo là ń tẹ̀lé? Ṣánábì gbé wúfẹ̀ kan, ó gbé wú ìṣe bẹ́ẹ̀ kan kalẹ̀ fún wa? Gbogbo ohun tó ti jẹ́ àwọn ìlànà tá fẹ́ mọ rìn lérí rẹ̀ nígbà gbogbo, èèyàn mú ìṣe kan ní sí pé tóun bá ti kírun òun fẹ́ mọ ṣe ní ìgbà gbogbo. Á bí pé ṣánábì yìn lérí rẹ̀? Tánàbì ò bá ti yìn lérí rẹ̀, bídà ni, tí ò sí ìlànà, tí ò sí tàbí ṣùgbọ́n. Nítorí pé ìlànà yẹn tí wọ́n gbé kalẹ̀ yẹn, ìwọ ti mú gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ìjọ tó ò bá ṣe, ó rí pé nǹkan bọ́ fún nínú ẹ̀sìn yẹn. Ihun tó bọ́ fún nínú ẹ̀sìn yìí, ṣánábì ni ó fi mẹ́ ní fi ń bọ́ fún ẹni, ó fi wá ń kó ìbànújẹ́ bẹ́ẹ̀ inú ọkàn yẹn àbí báwo? Ẹ̀rí. Wa qad hadhara al-Qur'anu min hadha as-suluk al-mashin. Ìwúfẹ́ ṣe bẹ́ẹ̀, Islam ṣe kí ni? Islam ti kọ́ fún wa. Ìṣe pé àwọn àáfàá wa ló gbé kalẹ̀, ẹ jẹ́ á máa tẹ̀lé bẹ́ẹ̀. Gbogbo ohun tí àáfàá bá gbé kalẹ̀, àbí àdúrà kan, àwọn ilé kéwú kan ń bẹ tó ṣe ká ní pé kí ni, wọ́n ti gbé àwọn àdúrà kalẹ̀ láwọn àkókò kan, wọ́n náà wọ́n fẹ́ ṣàdúrà báyìí. Bàbá tó dá ilé kéwú ńlẹ̀ yìí, òun ló ti gbé wúfẹ́ àdúrà yìí kalẹ̀. Níbo? Àwọn sì fẹ́ máa yìn léyìí rẹ̀. Ìlànà tí ò dá ni. Ẹ wá mú gẹ́gẹ́ bí ẹ̀sìn, ẹ wá mú pé ìjọ náà ò gbọ́dọ̀ yẹ, ìjọ náà lẹ́ padà ṣe. Kò sí ìlànà, kò sínú ìlànà, èyí kò sínú ìlànà. Ìwọ̀n tí ń jẹ́ wọ́n ṣe bí ànábì Al-Qur'an ti kọ̀ fẹ́mi àti yín. Àbẹ́ẹ̀kọ́ àwọn jàmáà kan lẹ́rìí, àwọn níbi tí wọ́n ṣe máa ń ṣe nǹkan táwọn ni, bí tí wọ́n ṣe ṣe nìyẹn tó fi yẹ wọ́n. Èwo ni ṣéwù kan ó gbé wá nínú jàmáà kan tí ẹ máa tẹ̀lé tó fẹ́ ju ti ànábì lọ? Èrò tó fẹ́ jẹ́ èrò ṣéwù tó fẹ́ ju èrò ànábì lọ sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ á kíyèsí o, ẹ má jẹ́ á pasán o. Wàláhì, èèyàn ó kà gbélé ayé, ó pasán pò òun ni, yóò dé ọ̀dọ̀ Ọlọ́run ọba, èèyàn ó padà mú fo, èèyàn ò ní kankan mú. Lẹ́yìn tó mọ̀ hàn kan pé òun náà ní ẹ̀san tó ń fẹ́ gbà lọ́dọ̀ subhanahu tó bá dé al-qiyama lórí pé kíni òun kà ló lù ìṣẹ̀mí lásán pò òun ni. Agbẹ́ni tó yí kankan sínú ẹ̀sìn, ìwọ tó wá ń ṣe ẹ̀sìn ńkọ́, tó yẹ pé ẹ̀sìn òfò ló ń ṣe, ẹ̀sìn tí Ànábì sallallahu alaihi wasallam ò fi yé mi àti ìwọ ń ṣe. Jàmá mùsùlùmí, ẹja náà kíyèsí ra wa. Ọlọ́run sọ fún mi àti wípé wa idha qila lahum ta'alaw ila ma anzala Allah wa ila Rasul qalu hasbuna ma wajadna alayhi aba'ana. Àwọn kan ń bẹ nígbà tí ẹ bá ń pè wọ́n, ẹ wá, ìpèpè Ọlọ́run ọba ni, ìpèpè òjíṣẹ́ ni, ẹ gba ìlànà Ọlọ́run ọba kí ẹ gbà á gẹ́gẹ́ bí ìlànà, ẹ gba ìlànà Nabi sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ìlànà kí ẹ fi lè rí ilé ayé lò ní ìrọ̀rùn, kí ọ̀run fi lè dára fún yín. Kí náà sọ? Qalu hasbuna ma wajadna alayhi aba'ana. Ó ti tó wa, èyí tí a bá lọ́dọ̀ bàbá wa náà ó ti tó. Àwọn bàbá ànábì tán ṣe ṣe nìyẹn tó ní àlùbáríkà. Ẹ̀rí àwọn àfáwà bí tán ṣe ṣe nìyẹn tó ní àlùbáríkà. Ìlànà wo ló fẹ́ dájú ìlànà Nabi sallallahu alayhi wa sallam lọ? Subhanallah al-karim. Awalaw kana aba'uhum la ya'lamuna shay'an wala yahtadun. Àwọn bàbá sì ni ó ṣeé ṣe kó ṣe ká ní pé ìwọ̀n táwọn ń pè nílànà yẹn kì í ṣe ìlànà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìwọ̀n táwọn bàbá ṣe léyìí ìlànà táwọn ṣe, táwọn ń pè ní ìlànà lọ́dọ̀ Ọlọ́run, táwọn ń pè ní ìlànà lákòókò yẹn kì í ṣe ìlànà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀yin tẹ̀sí wá nísìn, ẹ pè ní ìlànà. Á gbèsè orí òṣùwọ̀n Ọlọ́run, á gbèsè orí òṣùwọ̀n ànábì. Tó bá ṣe ká ní pé ń bá ń bó òṣùwọ̀n Ọlọ́run ọba lọ, ń bó òṣùwọ̀n ànábì lọ, fahadha ahsan, òun ló fi dára. Àmọ́ kò bá bá òṣùwọ̀n Ọlọ́run ọba lọ, kò bó òṣùwọ̀n ànábì lọ, a lè pè ní kíni, a ti lè pè ní ẹ̀sìn tó tọ́. Nígbà tí a bá wo àfáwà Ibn Khuzaimah, àfáwà ní hadith, ó ní laysa li ahadin ma'a rasulillahi sallallahu alayhi wa sallam qawlun idha sahha al-khabaru anhu. Ó ní nígbà tí wọ́n ti ń jẹ́ hadith àbí ọ̀rọ̀ tó wáyé láti ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam tó bá ti ní àlàáfíà, kò tó sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ mi ẹ̀dá ádámà tó ṣe ká níbi kí ni a tó ṣe kí ni a tó máa yẹ̀wò má.
Ọ̀rọ̀ ọmọ ànábì Ádámà kan ò tún wúlò mọ́ nígbà tí a bá ti rí khabaru kan, ọ̀rọ̀ kan tó wáyé láti ọ̀dọ̀ ànábì, tọ́rọ̀ yìí sì fẹsẹ̀ múlẹ̀. Yálà kí ni bàbá ni o, àbí bàbá gbé kalẹ̀, ìṣe tí bàbá máa ń ṣe ni o, ìṣe tí bàbá yẹn máa ń ṣe náà tó jẹ́ ẹ̀sìn náà tí máa ń ṣe tó sì pa yín láṣẹ kí ẹ máa ṣe náà, ẹ béèrè lọ́dọ̀ ara yín pé ṣá ànábì ṣe wú ẹ̀ ni, ànábì fi lélẹ̀ fún yín. Nítorí pé tẹ́ ẹ bá ṣe ló hu yẹnu ọkàn yín, ẹ ti sọ di ìjọsìn. Ìwà sọ di ìjọsìn, á wà bira yín pé, á wà bira wa nísìnyí pé ṣé bàbá yín ànábì Ọlọ́run ọba ní tọ́ba dẹ́dà tó rán sẹ́yìn ni? Nítorí pé ìhúyẹnú ọkàn yín tí ẹ ti sọ di ìjọsìn yẹn, ẹni tí a gbé ìjọsìn kó wá polongo ẹ̀ fún yín, òun náà ló ṣe kí ni, òun náà ni ó ní ipò yẹn, ipò yẹn òun la gbé fún, a ní gbé fún bàbá kan. Ẹ̀rí naam, nínú àwọn tó mọ̀ jẹ́ àwọn asbab, òun ní pé kí n taqdimul aql ala naql. Gbogbo ohun nígbà tí èèyàn bá ti gbé ohun tí ń jẹ́ àwọn nususu shar'iyya, tó gbé ohun tí ń jẹ́ àwọn tẹ́sí sàlámù tó bá gbé kalẹ̀ báyìí, ló wò pé ṣé ó jẹ́ ó bọ́pọlọ mu ná, tó bá bọ́pọlọ mu ló gbà wọlé, tí ò bá bọ́pọlọ ẹ̀ mu ló ní ara èyí ò lè ṣe kí ni, kò lè possible. Báwo ló possible gbà? Ọpọlọ ọmọ èdè ni, ọmọ èdè ni ò lè fi tòótọ́ ohun tí ń jẹ́ ẹ̀sìn. Wàláhì. Ètò ìpẹ̀tẹ́sì ọpọlọ tí ọba dẹ́dà gbé Fèmí àti yín, ó tẹ̀wọ̀n jura wọn lọ. Ẹ̀sìn àwọn kan ó padà dára ju àwọn kan lọ. Ọlọ́run ní pé kí ni, ẹ padà síbi ohun tí ń jẹ́ kí ni, tó mọ̀ jẹ́ ohun tí ń jẹ́ ọ̀rọ̀ mi Ọlọ́run. Ẹ padà sí ohun tó mọ̀ jẹ́ kí ni, tó mọ̀ jẹ́ ọ̀rọ̀ ànábì. Nítorí pé kilahuma wahyun minallahi subhanahu wa ta'ala. Alukur'ani ni, hadithi ni, ìkíní kejì wọn wáyé ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ànábì ni wa ma yantiqu anil hawa. Ànábì ò yí sọ fẹ́nu. Wáyé tí a bá gbé fún ànábì kó sọ, òun ní padà ń sọ. Hadithu ni wáyé ni, Kùránì ni wáyé láti ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ìdán ọmọ èdè ènìyàn nísìnyí, ọpọlọ ò lè tẹ̀wọ̀n tí ó fi tó ètò ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn á padà sí ibi ọ̀rọ̀ Ọlọ́run ọba, á padà sí ibi kíni, ibi súnà Ànábì sallallahu alaihi wasallam. Làlàáfíà èèyàn nílé ayé, làlàáfíà èèyàn nínú kọ̀kọ̀ sàárè, làlàáfíà ní gbangba alkiyama. Ẹ̀rí. Amarana Allah ta'ala bit-taslimi li hukmihi. Ọlọ́run pa wá láṣẹ pé a dáwọ́lẹ̀ fún ohun tí ń jẹ́ òfin rẹ̀ ni, wa hukmi rasulihi. A dáwọ́lẹ̀ fún ohun tí ń jẹ́ òfin ànábì ni. Ẹ̀rí, gbogbo ìgbà tẹ́ bá ti ráwọn àáfàá kan tó ṣe ká ní pé hadithi tó wáyé ni, àyà Qur'an tó wáyé ni, tó ń wá tó wá ń lo làákàyè pé rárá kò lè wá bẹ́ẹ̀, ó tako ọpọlọ, ẹ dákun ẹ jìnnà sí. Ọmọ yìí èṣù ni, ẹ má dúró tì, kò sí ìfẹ́ náà tí ẹ ní, kò sí ìfẹ́ náà tí ẹ ní sí. Bí bẹ́ẹ̀ kọ́, ìwú ìfẹ́ tó ní sí yẹn, dípò tí ìfẹ́ yẹn ó padà ṣe ẹ́ láǹfààní lọ́dọ̀ Ọlọ́run ọba, èyàn ó padà fi jìyà ni, wàláhì. A bá fẹ́ ní ìfẹ́ yẹn, a máa ní ìfẹ́ yẹn torí ti Allah subhanahu wa ta'ala ni. Tá bá sì fẹ́ kó ìra yẹn, á kó ìra torí ti Allah ni. Àwa ní ìfẹ́ yẹn nítorí pé kí ni àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀. Ihun tó pọ̀ lóde òní tí mo máa ń ṣàkíyèsí ni pé a fẹ́ ṣe kan nítorí tàlá. Kódà tí èèyàn bá fẹ́ ṣe nǹkan fún ara ẹ̀ gan, ẹ pé nígbà tó lómi bá fẹ́ múra gan, wá padà kò fẹ́ múra náà nítorí pé ìjẹ́ ìmúra yìí báyìí ó tọ́ sí mi, ìjẹ́ ìmúra yìí yẹ mí, ìjẹ́ àwọn èèyàn ó sọ pé ìmúra yìí yẹ mí. Àìṣe kan tó yíra wa, àbí ká ṣe kan tó ti Allah. Àbí bẹ́ẹ̀ kọ́, ohun tí mo fẹ́ ṣe tó já sí pé àwọn nǹkan tó pé èmi náà gangan àǹfààní èmi náà ló fẹ́ tọ́ sí, kí wá ní pé àǹfààní tí mo fẹ́ rí nínú ṣe yìí báyìí èmi náà ló tọ́ sí, ìparun ẹ̀ ló tọ́ sí èmi, àbí ìparun tí mo fẹ́ rí bẹ́ẹ̀ èmi ló padà tọ́ sí. Ẹ̀rí olòmíì àì tètè ń wọn àárín yẹn. Àárín tí a máa wọ̀n ní pé kí ni, báwo ni mo ṣe fẹ́ rí níwájú àwọn èèyàn. Tẹ́bá olòmíì ní ti ń para, kì í ṣe pé ń para pé kóun fi lè dára o, báwo lòun ṣe fẹ́ rí láwòrán táwọn èèyàn fẹ́ wò òun gbà ó tán. Èèyàn la fẹ́ tẹ́ lọ́rùn, ọ̀pọ̀ wa àfẹ́ tẹ́ra wa lọ́rùn. Ẹ̀rí olòmíì ń para, ìpara tí ń para kì í ṣe ká ní pé sábà ń pé báwo mo kí fi lè mọ́ kí fi lè dára, àwọn èèyàn tán fẹ́ rí mi wọ́n gbọ́dọ̀ rí mi ní ti dáadáa, kí ló kàn mí pọ̀ láwọn èèyàn. Olòmíì nífẹ̀ẹ́ olòmíì nísìn, Ó lè nífẹ̀ẹ́ èèyàn pé aṣíwájú kan ni, nífẹ̀ẹ́ nítorí tàlá, má nífẹ̀ẹ́ torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ afọ́jú nìyẹn. Nítorí kí ló wọ́n fi nífẹ̀ẹ́ rẹ̀? Bíra rẹ̀ pé nítorí kí wọ́n fi nífẹ̀ẹ́ lágbájá, nítorí pé ń sọ̀rọ̀ Allah, ó wà lè manhaj sunna, nítorí wọ́n fi nífẹ̀ẹ́ ó tán. Àmọ́ máa nífẹ̀ẹ́ nítorí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ̀n tí ń ba ayé jẹ́ nìyẹn. Ẹ̀rì ìwọ̀n tí ń ba ayé jẹ́ nìyẹn. Àfẹ́ ṣe kan torí pé àfẹ́ ṣe kan torí tàlá, àfẹ́ ṣe kan torí pé ìjẹ́ oore náà, mọ rí oore kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mọ rí oore kan bẹ́ẹ̀, ṣé ipa àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún mi? Ààyè ronú lọ bẹ̀. A máa ń ronú lọ síbi pé ẹ jẹ́ ń ṣe káwọn èèyàn fi lè gbà tèmi. Kí làwọn èèyàn fẹ́ rí sí mi? Kí ni wọ́n fẹ́, báwo ni wọ́n fẹ́ rí mi sí? Ohun tá a máa ń ṣe kan fún nìyẹn. Ọba lẹ́dà kó kún wa. Ẹ̀rí ìfẹ́ taslim li hukmihi, a gbọ́dọ̀ jupájú ẹsẹ̀ ẹlẹ̀ fún òfin Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí ànábì bá pa á láṣẹ, á jupájú ẹsẹ̀ ẹlẹ̀ fún. Ẹ̀rí taslima mutlaqan, ìjupájú ẹsẹ̀ ẹlẹ̀ fún tó ò sí àní-àní kan bẹ́ẹ̀. Ẹ̀rí walaysa bijal aqli masdar at-tashri', a ò gbọ́dọ̀ gbé ohun tí ń jẹ́ ọpọlọ òun ni kó máa jẹ́ kí ni sus, ohun tó mọ̀ jẹ́ sùsù ẹ̀sìn wa tàfi ń wọn ẹ̀sìn, àbí sùsù ibi tí a fẹ́ bu òfin ẹ̀sìn wa, aw taqdimahu ala nusus, aw taqdimihi ala nusus. Ẹ̀rí àbí ká máa ṣe kí ni bijali taqdimi ala nusus, bijali taqdimi al-aql, aw bijali taqdimi al-aql ala nusus, ká wá gbé ohun tí ń jẹ́ ọpọlọ kánú ni kó mọ síwájú ohun tí ń jẹ́ àwọn tẹ́sì wa, tẹ́sì Islamic, kó mọ síwájú ohun tí ń jẹ́ Al-Qur'an, kó mọ síwájú ohun tí ń jẹ́ hadith. Tó bá ti ṣe kí ni, tó bá bá hadith lọ, á gbà wọlé, tó bá bá hadith lọ, á padà já kulẹ̀. Aw bi ja'lihi hakiman ala nusus aw bi muhakamati nusus ila al-uqul. Ẹ̀rí ká sọ ohun tí ń jẹ́ ọpọlọ, ká sọ di pé òun ni kíni ó fẹ́ ṣòpin yà láàrin kíni, láàrin àwọn ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ẹ̀rí Ọlọ́run sọ fún mi àti ń gbé fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum. Ọlọ́run búra, Ọlọ́run wọn àti nígbàgbọ́, wọn àti ní ìgbàgbọ́ títí débi pé wọ́n gbé wa ànábì, wọ́n sọ ẹ́ di adájọ́ tó máa dájọ́ lé gbogbo ohun tí ń jẹ́ àlámọ̀rí ẹ̀sìn wọn. Gbogbo ohun tó bá ṣe ká ní pé wọn gbọ́ra wọn yé lérí rẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn dé, ìwà ànábì ní kí wọ́n máa dájọ́ fún wọn. Ẹ̀rí thumma la yajiduna fi anfusihim harajan, tó bá wá dájọ́ fún wọn bó ṣe, wọn wá ní ìkankan lọ́kàn wọn tó hu ẹnu ọkàn wọn pé báwo lànábì ṣe dájọ́ yìí, wọ́n gbà tapátasẹ̀, wa yusallimu ya mimma qadayt wa yusallimu taslima, wọ́n gbà ẹjọ́ tí ó dá fún wọn tapátẹsẹ̀, wọn ní ní ìkankan tó mọ̀ hóyẹnu ọkàn wọn. Ìmáàmù Imam Zuhri, ẹ̀rí Ibn Hisham az-Zuhri, in sọ fẹ́mi àti min Allah ar-risala, ó ní risala àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni máa ń rán àwọn òjíṣẹ́. Ẹ̀rí nígbà tó Ọlọ́run bá gbé iṣẹ́ fáwọn òjíṣẹ́, kí làwọn òjíṣẹ́ ṣe? Wa ala Rasul alayhi salam, wa ala Rasul alayhi salam al-balagh. Ànábì tí ẹni kó ṣe kí ni, kó polongo ohun tí ọba dẹ́dà ṣe kí ni, tí ọba dẹ́dà ní kí ó polongo. Wa alayna at-taslim, kí ni àwọ̀ ṣe? Àwọ̀ jùpá jẹsẹ̀ lẹ̀, àwọ̀ jùpá jẹsẹ̀ lẹ̀, tí wà ní ká jùpá jẹsẹ̀ lẹ̀, ká máa wò pé báyìí ni ó gbọ́dọ̀ wá, báyìí ni ìjẹ́ yìí náà rí. Tí hadith bá ti wà sahih, kò bá àtakò làákàyè wa, làákàyè tí bá sì ń takò àwọn bẹnu làákàyè náà, kò gbọ́dọ̀ takò làákàyè tó ní àlàáfíà. Hadith sahih ẹ̀rí ma yu'ariduhu al-aqlu salim, ay idha kana al-hadithu sahihan kayfa yu'ariduhu al-aqlu salim. Nígbà tí hadith bá ní àlàáfíà, báwo ló ṣe wá já sí wípé a tó wá rí ọpọlọ tó ní àlàáfíà kan tó máa takò ọpọlọ yìí? Lábúdá imma an yakuna saqiman, ẹ̀rí tí ò sí tàbí ṣùgbọ́n irúfẹ́ ọpọlọ yìí, ọpọlọ tí Ó ti ṣe kí ni tí ẹ̀jẹ̀ ó ti wò pọ̀ mú mi ni, èyí tó nídìí àtúnṣe. Nínú àwọn ohun tí ó máa jẹ́ sábàbí fún ìwà ìbídíà, ta'liqu bishubuhat, ashubuhat, ẹ̀rújú, ẹ̀rí ẹ̀rújú, wad-dalalat, ẹ̀rí ìsọnù, ẹ̀rí kí ẹ mọ́ mú tó gbé níbi ọ̀nà mà àti kíni àti ìsọnù, ẹ̀rí. Wa hadha manhajul mubtadi'a fi kulli makan wa zaman. Àìpé manhaj àwọn mubtadi'a ni ehun tó yẹ kí a mú a padà mú, ẹ̀rí a sọ di ìkan bàbàrà kan. Ẹ̀rí nígbà tí wọ́n bá rí nísìn pé kí wọ́n fi ọwọ́ jẹun àti kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi ṣíbí jẹun, kí wọ́n fi ọwọ́ jẹun, ìwọ̀n tí fi ń dára jùlọ ni, tí ò sí tàbí ṣùgbọ́n ìwọ̀n tí Ìsìlámù tó fẹ́ nìyẹn, àǹfààní sì ń bẹ ẹnu ẹ̀. Ní tí pàwọn náà ọwọ́ àyíbá yìí ìmọ̀ ń yọ àwọn bàtẹ́rì kan jáde. Nígbà tẹ́ bá mú ọwọ́ ní tí ẹ bá kì í bọnú oúnjẹ, tí ẹ bá bóúnjẹ yẹn mọ́ kẹ́ tó lọ́wọ́ kẹ́ tó bọ́ ẹ pé oúnjẹ ó ti yí padà. Àwọn bàtẹ́rì tí ń kì í bọnú oúnjẹ, ìmọ̀ ń jẹ́ pé tí máa ń jẹ́ pé tí máa ń jáde nínú ọwọ́ sínú oúnjẹ, ìmọ̀ ń jẹ́ kí oúnjẹ tètè rà. Tí ẹ bá fọwọ́ jẹun tó bá wọnú inú yóò tètè rà, kò ní le, kò ní jẹ́ kí ẹ̀sán máa ṣiṣẹ́ léyìí tó pọ̀ ju kó fi síbí jẹun lọ. Èyí ni náhíyà sihíyà ni, níbi àlàáfíà ni. Àti pé nínú ìlànà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì a máa ń lo ọwọ́ rẹ̀ bíi mẹ́ta báyà fi máa ń jẹun. Èyí nu súnà ni. Ẹ̀yí tàbá nísìnyí pé èèyàn fi síbí jẹun, ṣé báwo la ti pé ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀. Ìsá fa al-aklu bil mil'aqa mubah, ká fi síbí jẹun ohun tó wà pẹ̀mí ni, tí ò sí kankan bẹ́ẹ̀, tí ò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Ẹ wà rí nísìnyí àwọn èèyàn tó ṣe ká ní pé nígbà tí ṣúgbà bá bá wọn, ẹ̀hójú bá bá wọn, ó lò ní ara a ò gbọ́dọ̀ fi síbí jẹun, kí ló dé? Ẹni tó bá fi síbí jẹun ó ti wọnú kíni, ó ti wọnú ẹ̀ṣẹ̀. Ṣubuha ni, ẹ̀yí ṣubuha ni, ẹ̀yí ṣubuha ni, ẹ̀hójú ni, àìmọ́ gbàgbọ́ ìrànà nusus shar'iyya, òun ni máa ṣe kíni, òun ló tún kọ̀ wọ́n débẹ̀. Ẹ̀rí náà nínú àwọn tó máa jẹ́ asbab elbida, mujalasatu ahlil bida. Tẹ́ bá ń bá wọn oníbídíyàn jókòó, onísúnà gbọ́dọ̀ máa yẹra pípọ̀ níbi ìjókòó pẹ̀lú àwọn oníbídíyàn, kò gbọ́dọ̀ jókòó pẹ̀lú wọn, nítorí pé eruku tí ń bẹ lára wọn, wọ́n padà jó ṣe kíni, wọ́n padà jó bà. Ẹ̀rí wal ahwa, àwọn tó ṣe ká ní pé el ahwa, àwọn onífẹ̀ẹ́ inú, ó gbọ́dọ̀ jìnnà sí wọn. Yuzayyinuna lijalisihim ma huwa alayhi, ma hum alayhi min al-batil fayazunnuhu haqqan wa huwa masharakahum fi batilihim wa bid'atihim. Ẹ̀rí wọ́n padà mọ́ fi ohun tí ń jẹ́ aró fi pa bídíà wọn àti ìfẹ́ ẹnu wọn, wọn ní fẹ́ nà tán fún ló mọ̀ ṣe òun mọ̀ wò ká ní pé ẹni ire ni wọ́n ni, ẹni burúkú ni wọ́n ni, ẹni burúkú ni wọ́n. Nígbà tó jókòó pẹ̀lú wọn, òun náà ṣe kí ni wọ́n fi ṣe kí wọ́n fi ń pa láró. Ẹ̀rí òun mọ̀ wò ká ní pé à ẹni tí wọ́n sì ń wí yìí, ẹ wo ohun tí ń sọ, ẹni ire ni. Wa hubba masharakahum fi batilihim, ó ṣeé ṣe kó wọn náà ṣe kí ni kó tó kó ẹgbẹ́ pọ̀lú wọn nínú kí nínú ọ̀nà àánú wọn, ẹ̀rí àti inú bídíà wọn, mujamalatan lahum, lẹ́ni tó fi máa yẹ wọn sí, aw khawfan min istihza'ihi, àìbẹ́ẹ̀kọ́ lẹ́ni tó mọ̀ bẹ̀wò pé tóun bá tún ṣe fún òun bá sọ nísìn, ó lè ṣe pé kí wọ́n lè ní pé òun fi wọ́n ṣe kí ni, àwọn ẹni tó pọ̀ wọn lé báyìí, òun wà máa fi ṣàwọ̀, òun máa fi ṣe yẹ̀yẹ́ ni, òun gbọ́dọ̀ fi ṣe yẹ̀yẹ́ láwọn kan bẹ́ẹ̀. Ẹ̀rí nínú àwọn ohun tó mọ̀ jẹ́ tí a sọ ráńpẹ́ fúnra wa nípa mafasidul bídà, abo tí ń bẹ bẹ́ẹ̀ ni pé kí ni gbogbo ẹni tí bá ń ṣe bídà fòkúdánù ajr, ayé pé ohun tí ń jẹ́ ajúrù tí ó fi gbalada, wàláhì kò ní gbalada, ló tún gbẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yìn ló tún gbẹ̀ṣẹ̀ ni. Náà ni pé àwọn kan máa ń kí ìrun kan tá máa ń pè ní ìrun pẹ̀ṣẹ̀ rẹ, ìrun tí ànábì ò fi yé mi àti kọba dẹ́dà kí ó jẹ́ kí a máa bẹ lórí oore pẹ́ kásìkò lórí oore, òun náà ní Ìsìlámù. Ànábì ò fi yé mi àti yín, kò sínú hadith, hatta min hadith da'if Nínú hadith da'if lámù, hátà hadith mawdu', hadith tí wọ́n rọ́ kí wàláhì kò sínú ẹ̀. Àwọn yóò sì wá dì méyìí ní lákòókò àwẹ̀, jímọ̀ gbẹ̀yìn àwẹ̀. Gbogbo ẹni tó bá ṣe, wàláhì asimun, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Wọn ní kankan tó fẹ́ jábẹ̀ fọlọ́run ọba, wọ́n padà nẹ́ṣẹ̀ ni. Ẹ̀rí, wọ́n padà nẹ́ṣẹ̀ ni. Ẹ̀rí, nítorí àwọn ìhun pọ̀ lórí ìhàn salawat an-nawafil ó pọ̀ lórí ìhàn tá àti ìṣe táwa dì méyìí ni. Ẹ̀rí, ad-dalalu wal-halak. Ẹ̀rí, gbogbo ẹni tí máa ń ṣe bídíà, dọ̀lálù ọ̀nà ànú ni, halaku ni ìparun ni. Elbida tajuru ila ad-dalal wal-halak fi dunya wal akhirah. Ló fà ẹni lọ síbi ìparun, ló fà ẹni lọ síbi àánú, wallahi nílé ayé àti alqiyama. Al-hirman min ash-shafa'a, èyí ò ní padà ní ṣàfà, èyí ò ní padà ní, kò ní sínú ẹni tí Ànábì ó ṣìpẹ̀ ọjọ́ gbèdé alqiyama. Fa'ilu bid'a yuhramun min ash-shafa'a, min shafa'ati nabi. Gbogbo ẹni tí bá ń ṣe bídíà, á padà ṣe kí ni? Á hàn ní ẹ̀dá ṣe kí ni? Yuharramun, á hàn náà láti ṣe kí ni? Láti pé kí Ànábì kó ṣìpẹ̀ oníjọ́ ìgbéde alqiyama. Kọba dẹ́dà kó là wá nínú bídíà àti gbogbo àwọn aráalé oníbídíà o. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣọlọ́, ọlá la hawla wala quwwata illa billah. Èyí tí a wí náà, ọlọ́mọṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Gbogbo ibi tí a bá kù sí, ọlọ́mọṣà fèrèjì wa. Èyí tí a bá sọ bẹ́ẹ̀, alhamdulillah, kí ọba dẹ́dà kó jẹ́ kí a rí ẹ̀san rẹ̀ nílé ayé ti alqiyama. Fi kẹ́yìn tí ẹ bá wa gbọ́. Àwa fi dédé àsìkò yìí fi ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ní inú ilé wa, ilé Sunna TV. Gbogbo àwọn tó ṣe ká ní pé Ọlọ́run bá ń lo sábàbí tí ẹ fi ń gbọ́ wa láfẹ́fẹ́, àwọn Alhaji wa Abdulrazak àti Musa, Ọlọ́run má ṣà bá wa kún ní gbogbo ibi tí ẹ bá wà o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله